Sheikh Abdulkadir Onílé Márùn Abdulkadir Amiluna alayhi al-mudir al-hali. Kí Ọlọ́run kí ó bá wa wà pẹ̀lú wọn.
Àmín.
La takili Allahumma ila nafsihi tarfata ayni.
Àmín.
Ọlọ́run má dá yín dára yín nígbà kan.
Àmín.
Ọlá ṣe bàbá alágége tí ẹ̀ ń ṣe lọ́sàn àti lóru ní gbogbo ìgbà.
Allahumma àmín.
Kí Ọlọ́run tó jẹ́ kárí yín pẹ́.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Àkí àwọn bàbá wa Dr. Dasuki àbí tí wọ́n dìde, tí wọ́n sì fi jẹ́ ọmọ markasi rẹ̀ hàn níyà yìí
Alhamdulillah.
nínú àwọn àkúwàl àti àwọn àfààl àti àwọn ìṣàrát ìtarí lára wọn léyìí tí ń pèpè lọ síbi wípé ẹnu àwọn àbúná Ìlórí albarara inú ẹ̀ lọ́lọ́run fi wọ́n sí.
Alhamdulillah.
Wọ́n dúó fáá tàà fi dé ni wọ́n ẹsẹ̀ wá gbáyọ̀ǹda lọ́dọ̀ wa pé àwọn ní ètò nílọrin. Kọ́lọ́wọ́n bá wa san wọ́n lẹ́san olóore. Àwọn ní olùgbàlejò wa ní àyè. Wọ́n sì sọ ọ̀rọ̀ fún àwa tí agbé ètò Al-Ìlórí dè lọ́wọ́ ní àyè pé bá ti máa tó ní tó bá dìgbà míì. Orí agbọ́nrin tí wọ́n wí yẹn náà ní kí gbogbo wa ká gbìyànjú láti wà. Àkí gbogbo ẹ̀yin àlùfáà. Pírẹsidẹ́ntì Al-Ìlórí àbí An-Niqaba Markaziyin ní Uni Ìlọrin, àkí pírẹsidẹ́ntì Nìkọ́bà náà. Ọlọ́wọ́n bá wa dúró tí àkí gbogbo àwọn Nìkọ́bà Uni Ìlọrin àti gbogbo ààyè tí gbogbo yín wà. Jazakumullahu khairal jazaa.
Àmín.
Àwọn ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ, torí bàbá wa àgbà ń lè márùn-ún
Allahu hayatahu.
Àti gbé wọn kú nlé láti bí aago 11 ni àti wà ní kárakára ìyàyín lọ́dọ̀ alfa wa àgbà Saiful Qadiriyya Authentic Salati. Àwọn ni wọ́n gbà wá lálejò, wọ́n sì ṣe istadafana bi kulli nafsin wa nafis. Kí Ọlọ́run kó san wọ́n lẹ́san olóore.
Àmín.
Àti wá jáde ńlé ti pẹ́, àwọn ìdá àgbàlagbà dúró tó báyìí tí kìí bá ṣiṣẹ́ sí Adam láfi lè lé àǹfààní àti dá bàbá wa àgbà ó lè márùn dúró. Káwá tètè sọ wọn bá ọ̀rọ̀ tí a bá bára wa sọ. Wá síkọ́ ni èmi fẹ́ sí níyà yìí. Mo fẹ́ bá wa ọmọ Markaz tí a ń jẹ́ Niqabatul Markaz ní ASU àbí gígẹ̀ wíyà yìí, KWASU,
Kwara State
Kwara State University ní Malete, òun ni KWASU. Àwọn tá ń jọmọ Markaz ń bẹ̀ in tó mú wa tá lè fi gbé tó àlè lórí dè láti gbé wọnú KWASU níyà yìí láwátá ń jẹ́ Markaz, ó túmọ̀ wípé fíkírà yẹn àgbà látara loyalty ta ní sí ọ̀nà méjèèjì. Kò sẹ́nìkan tó lè ṣe àlè lórí dè àbí kó já sí pé ó ń tọ̀ ń ní loyalty sí ọ̀nà méjèèjì. Loyalty sí Mawlana Sheikh Adam,
Radiyallahu ta'ala anhu.
Loyalty sí bàbá wa Mudirul Markaz lónìí.
Allahu hayatahu wa barakatuhu.
Ó ṣeun bàbá yìí, Ọlọ́run jọ dáa fún ọ. Loyalty ọ̀nà méjèèjì yìí, òun lẹ́ní lẹ́fi gbé ètò yìí kalẹ̀.
Àwọn kan bẹ, yukhadi'una Allaha wa huwa khadi'uhum. Inú àwọn markasi wọ́n dríbù Ọlọ́run, wa huwa khadi'uhum. Ọlọ́run sì dẹ wọ́n lẹ́kẹ́. Babalágége tòní ni wọ́n tú fún wa pé Ọlọ́run ètànyà. Bàbá ní yukhadi'una Allah, wọ́n dríbù Ọlọ́run.
Wa huwa
Wa huwa khadi'uhum. Ọlọ́run sì ń dẹ wọ́n lẹ́kẹ́, ń wò wọ́n.
Wa idha qamu ila as-salati qamu kusala.
Wọ́n bá ń dìde lọ lè sin lọ́hun, qamu kusala, wọ́n ma fa kùnùkùnù. Èyí ò túnmà tó bá ti kan ọ̀rọ̀ Sheikh Adam, wọ́n ma yọ sẹ́yìn ni, wọ́n à nílé bọ́wájú ọba kan sẹ́ ogun. Àmọ́ tó bá kan kábí Sheikh Adam gbayì níta, àwọn lẹ́bàá níwájú, yura'una an-nas. Wọ́n bá dé ta, wọ́n ma dákọ̀ Sheikh Adam níta, wala yadhkuruna Allaha illa qalila. Àmọ́ tó bá wà nù lé, wọn ò ní rí ti Sheikh Adamu gẹ́gẹ́ bí góòlì. Ìta nìkan ilẹ̀ alẹ́ ti máa rí wọn. Ẹlòmíín sí ara ó sí Ọlọ́run gbọ́, làákàyè dàrú máa lọ́wọ́, ọwọ́ àánú òkùnkùn tí ọ̀rẹ́ ní sí ọyọ́ kò mẹ́. Ọlá rẹ̀ bàjẹ́, orùpọ̀ làwọn dà. Òní rẹ̀ ń ṣe lójú lọ́yìn bí ìgbà tó ní ọ̀hún ọ̀dá wàlẹ̀ alùkò àtàbá tó abẹ́ òní rẹ̀, a bá wípé asùwà umayẹ̀kú òní òun burú gan, àmọ́kọ̀ mà kó burú. Nígbà tí ó bá yẹ dọ̀la tí ó padà mà kó burú, yóò ti tún bọ́ sọ́hùn. Òun ni gbogbo ẹni tí bá ń wí pé gbogbo ẹni tí ń dákọ Sheikh Adam níta, tí sì ń ṣàdúrà fún Sheikh Adam ń ta, tí sì ń fi aburú ránṣẹ́ sọ́mọ wọn inú ilé, ẹ sọ fún tọ̀hún pé òní rẹ̀ ò ní dáa. Ẹ wá sọ fún wípé ọ̀la rẹ̀ ò ní dáa. Ẹ tó bá ń jíṣẹ́ fún pọ́túnla rẹ̀ ò tún ní dáa pẹ̀lú.
Ẹni tí ń sábà fún Mọ̀lánà Sheikh Adam níta.
Níta gbangba.
Níta kọ́ wọn, tí fi wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá, tí wọ́n ń dé lórí, tí fi aburú ránṣẹ́ sílé wọn. Àbí sọ́mọ atáyéṣe yóò ní òní dáa.
Gbogbo bí ó ń tọ̀hún bá wù lè wà.
Ọ̀la rẹ̀ ò ní dáa. Ọ̀túnla rẹ̀ ò ní sunwọ̀n.
Ẹ dákun, ẹ béèrè lọ́wọ́ ara yín kẹ́. Ìjẹ́ nìkan lè nífẹ̀ẹ́ bàbá, nífẹ̀ẹ́ ojú, kọ́ wá lóun nífẹ̀ẹ́ òun lọ́kàn, ó sì máa bínú ọmọ? Kọ́dà àwọn ẹni Ọlọ́run wọ́n pèpà kọ́ ọmọ bá wọn jà, kó o sì fẹ́ràn ọmọ àwọn jù kọ́ ọ fẹ́ràn àwọn, kọ́ ọ má fẹ́ràn ọmọ àwọn lọ.
Ìyẹ́kùn wọn.
Báwọn wí bẹ́ẹ̀.
Àwọn ẹni ọlọ́wọ́ máa fẹ́ kọ́ máa fẹ́ ọmọ àwọn kódàbọ̀ fẹ́ àwọn. Àmọ́ kọ́ máa wá fẹ́ àwọn ọmọ náà fẹ́ ọmọ wọn. Àwọn ẹni ọlọ́run tààrà wọn kì í fẹ́ bẹ́ẹ̀.
Gbogbo àwọn atájẹ́nìkọ́ bá Markazi ní Kwásù níyàyí, a níwàláwù fún ọ̀nà méjèèjì. A fẹ́ bàbá tàná dójú àmì, a sì fẹ́ bàbá tòní dójú àmì. Gbogbo èèyàn kọ́ ló ń ṣerú orí bẹ́ẹ̀ fún o.
Alhamdulillah.
Ẹni ọba rí tó fẹ́ tàná tí ń lùlù kówó fún tòní, ọba bá nú ọlá, súná tí wọ́n pa fún ọlá tó orí lọ́wọ́ rẹ̀, má fọlá òun tọrọ ọlá òun ní súná. Súná òun ni wọ́n ń pè ní istidraj. Ẹ má fi tọrọ o. Ẹni ọba ti rí tẹ́lóhun fẹ́ ṣe ká Ádámù níta, tí ń sì ń bínú ọmọ wọn bàbá tòní, ọlá tí ń bẹ lọ́wọ́ rẹ̀, má fọlá òun tọrọ o. Bọ́ ọba rí lójú rẹ̀, bàbá yẹ kọ́ láyà kó lè má kí, bọ́ ọba ti láyà rẹ̀, ó sì rọra yẹ̀bá fún. Bọ́bá wá ká ọmọ kọ́nà, ọkàn sí sàlámà alékùn, ó sì máa lọ. Torí pé bó kírú ẹni bẹ́ẹ̀ tẹ́ẹ̀rẹ́ ní síra yín, ó ṣe ṣe kírú àgbákò tí ó bá ọ padà bá wọn náà.
Gbogbo ẹni tí kí Mọ̀lánà Sheikh Ádámù níta tí wọ́n fi aburú ránṣẹ́ sọmọ wọn, Mọ̀lánà Mudirul Markaz. Irú ẹni bẹ́ẹ̀ ọba ní ọlá lọ́wọ́ rẹ̀, súná ọlá tí ń bẹ lọ́wọ́ rẹ̀, òun lẹ̀kẹ́kẹ́ tí bá ń lóore lọ́wọ́ ní nínú igi, Màbí orin náà kò ní di wíkẹ̀ndì lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run.
Ó lè máa ṣàdúà fún bàbá wa Zulkarnaini ti jẹ́ ẹ̀ta ẹsẹsẹ́wù. Ẹ bá ṣàdúà fún bàbá jẹ́ ẹ̀ta, bàbá wa àgbà Zulkarnaini, kẹ wá ṣàdúà fún wọn tán, ẹ sì máa bú bàbá wa tòní. Sẹ́ẹ̀dìpẹ́ ni wọ́n bá ṣe yíwọn eléré ibú èèyàn nù ní. Kí wá làdúà tó ṣe fún bàbá àjẹ́ ẹ̀ta tọ́ wá ń lùlù kówó fún ọmọ wọn tí ń bẹ ń bẹ lónìí? Ẹ̀rí pé kíní wọn kò bá làákà yìí lọ bẹ́ẹ̀. Òun ní kẹ́ fi ṣe mìkìyàsù èyí tá a wí. Ọba yẹ pé lóòótọ́ ìfẹ́ ṣe káàdà ń bá ń bẹ nú ẹ̀mí yín lóòótọ́, tá a fi jẹ́ nìkọ́ọ̀bà markasi yìí. Dàgbé nìkọ́ọ̀bà tó lè markasi ni wá, wà nahnul markasi yóò. Wọ́n bá já sí wípé bẹ́ẹ̀ lẹ lóòótọ́, ẹ jẹ́ kí ayé ó rí ìfẹ́ bàbá tòní lára wa. Ẹ má bẹ̀rù. Ní tí kò sọ fún yín nu. Ẹ sì má dé ta kẹ máa wò pé bàbá là ń bẹ pẹ̀lú bàbá lágége tòní. Bóyá àwọn kan fi aburú kan sí wa. Lan yusibana illa ma kataba Allahu lana huwa maulana. Ẹ bá nínú rin ìkìláàsí gbogbo ọjọ́ ayé rẹ̀, kò ní nǹkan kan àfi Sheikh Adam. Àfàwọn míì tán bá fẹ́ jowú rẹ̀ tí wọ́n pè pé dákun kọrin fáwọn bàbá tiwa náà. Lọ́wọ́ lè wọ stúdíò àṣẹ fún wọn, wọ́n bá rí pé àwọn náà lóyà díẹ̀ níwọ̀nba. Bẹ́ẹ̀ ni Sultanu yìí náà, gbogbo wọn bẹ́ẹ̀ loyalty wọn dáa fún bàbá lágége. Almarkasiya Husaina, ògo kí ló pé? Ògo àgbáyé. Sẹ́ẹ̀rí Husaina yìí, a ìfẹ́ bàbá lágége ò tí ẹ̀jọ́ gbádùn rárá. Látìgbà tí ń tí ń bẹ ní marhala ìdádíyà, iná lọ́mọ èyí ti fi gbogbo ẹ̀mí rẹ̀ lẹ̀ fún Sheikh Adam. Ayé wá rò wípé nǹkan kan ó sí, wọ́n rò pé yóò ti fi ìfẹ́ ṣe Ádámà dára, Ọlọ́run wá sọ ọ̀ràn òun dára. Ọlọ́mọ́kà mẹ́, ọlọ́mọ́ra mẹ́, ó tún wọlé ìwé mẹ́, ó tún wá jáde márkàsì, ọ̀dà àfà. Ayé wá fẹ́ gbọ́hùn rẹ̀, wọ́n bá ti fọ́hùn báyìí, inú kálukú sì máa dùn ní. Ọlọ́run jẹ́ ọlá àlùbáríkà ọlá bàbá lágége. Gbogbo ìgbésí ayé rẹ̀, mùdírù náà ní gbogbo ayé Hùsẹ́ínà. Bàbá tó bí ló jùúlẹ̀ fún sí Ádámù báwọn pé, bẹ́mi ti fẹ̀mí mi lẹ̀ fáàfáà mi, mo tó fẹ̀mí ọmọ mi náà lẹ̀ pẹ̀lú ẹ̀. Àtòun àtàwọn àyókù rẹ̀, Ọlọ́run jẹ́ gbogbo yán lálùbáríkà. Ọjọ́ ń gbèsè níbi sàádà rẹ̀, bá bá parí, ọwá gba gbèsè rẹ̀ kó tó lọ. Ẹ́? Kíkíkọ́. Mọ jẹ́ gbèsè owó níbi sàádà rẹ̀. Bá bá ti parí. Àmọ́ tẹ́ bá ti bọ́ mọ́ ọlọ́wọ́ yà yín, ó tó jẹ́ abá tó pàdé nù ní. Ọlọ́run jẹ́ ọlá àlùbáríkà, ìkìláàsì, gbogbo yín pátá la kí. Ọlọ́run ọba wà pẹ̀lú yín. Alóore TV, Ọlọ́run jẹ́ ọlá àlùbáríkà. Samara Jauhari, Ọlọ́run jẹ́ ọlá àlùbáríkà. Gbogbo yín náà gbàdúrà tí yín náà gbà. Ọlá bàbá lágége. Akí ọkùnrin, akí ẹ̀yin obìnrin, ẹ̀yin ògo ọlá nù ní. Látún ni, níbo ló wà? Ẹ́? Tọ́, akí gbogbo wọn. Ọlọ́run jẹ́ lálùbáríkà. Ọlá àwọn ẹni Ọlọ́run. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akí president náà. Náà, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà ni tí wọ́n ń pè ní alwala walbara. Alwala walbara. Mo sì fẹ́ bá ẹ̀yin tẹ́ jẹ́ nìkan bá sọ̀rọ̀, tẹ́ ń ṣe àlè lórí dè, kẹ́ẹ̀dẹ̀ mú ọ̀rọ̀ yẹn níbẹ̀. Kọ́lọ̀ kó jẹ́ wúlò fún yín. Èèyàn lè ṣiṣẹ́ pẹ̀lú ìfẹ́, kó sì ṣe rí ibú lára sẹ́hun nígbà tí ọba mọ ibi tí ó tẹ̀sẹ̀ bọ̀. Ìfẹ́ lè ṣe, yóò sì yí lọ́wọ́, yóò padà wá di nǹkan míì máa lọ́wọ́.
Nígbà tí ó bá wulẹ̀. Mọ̀lánà Sheikh Adamu ṣe wàhálà púpọ̀ láyé kọjá ká má ṣe dé wọn. Inú àwọn fíkírà tó jáde lẹ́yìn Mọ̀lánà Sheikh Adam, òun náà ni fíkírà Usbu'u Sheikh, bàbá mi Mudirul Markaz. Usbu'u Sheikh kò sẹ́ni ó ṣe é rí fáàfáà kan ní Nàìjíríà, ẹni tó wọ́n kọ́ sí fún náà ní Sheikh Adam. Torí pé sí Adamu náà ṣe ń táwọn àfáà kan ò ṣe ṣáájú wọn, làwọn náà fi ń rí tí ẹnìkan ò ṣe fáàfáà kan lẹ́yìn wọn. Usbu'u Sheikh fíkírà yẹn, Mọ̀lánà Mudirul Markaz, àwọn ni wọ́n ṣe ibtikaru fíkírà Usbu'u Sheikh Àfàkọ́fì. Kọ́dọ̀ ọ̀pọ̀ àwọn míì ó wù wọ́n kún ó ṣe, àmọ́ kí wọ́n má wí pé wọ́n kọpí ní ọ̀jẹ́ lómi. Ẹnìkan ti sọ rí pé ó wà wọn ká máa ṣe òṣù àwọn síwò àwọn, àmọ́ wọ́n láwọn kọpí ní òjá wọn ó ṣe ní ẹbí rẹ̀.
Ẹlòmí ìyẹn ṣe màlúmà rẹ̀ yóò sí ọ̀sẹ̀ kan.
Mùdírù ni wọ́n ní. Ẹlẹ́ẹ̀kejì, Al-Eidul Mi'awi, kò sáàfáà kan tí wọ́n ṣe fún Nàìjíríà ṣáájú. Mọ̀lánà Sheikh Ádámù ni wọ́n kọ́ sí Al-Eidul Mi'awi, àwọn ni wọ́n ṣe fún. Inú àwọn àwàlìyàtù wọn ba'da wafatihi, lahu awwaliyatu qabla fi hayatihi wa lahu awwaliyatu ba'da wafatihi. Àkọ́kọ́ ó di méjì àbí? Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni èyí tá ń ṣe lọ́wọ́ yìí, tá ń pè ní Al-Ilori Day, Yawmul Ilori, Al-Ilori Day, ibú rẹ̀ nù ní. Awwalu man ibtakara hadhihi al-fikra huwa Al-Shaykh Mas'ud yasalunaka anil Ilori. Òun là kọ́kọ́ ẹni tí fíkírà yìí kọ́kọ́ bọ́ sí ìròrí ẹ̀. Wọ́n wá gbé kalẹ̀ pé Yawmul Ilori àwọn ọmọ ṣe ní ọdọọdún. Fíkírà yẹn wá di tí àwọn èèyàn wọ́n ń gbà, wọ́n jowó ẹ̀. Ẹni man sanna fil Islam sunnatan hasana falahu ajruha wa ajru man amila biha. Àbí nǹkan wáwú kàmá kọ́lá wọn rántí àdísì yẹn mọ́. Ebó ṣe náà nù ní. Ẹni ó bá la ojú ọ̀nà kankalẹ̀ yóò máa ní láàdá. Gbogbo ẹni ó bá sì tẹ̀lé ojú ọ̀nà yẹn, a máa yọ pọ́ìntì lára ládá ẹnì kọ̀ọ̀kan. Kọ́dà bó ṣe wá 1 point láàmà yọ, a kò fún ẹni tí ó kọ́ dákì ní ọ̀múlẹ̀. Bá a bá ń gbọ́ Yawmul Ilori, Yawmul Ilori, ẹni ọkọ̀ sí ni Alfa Ọyẹ́sẹ̀ Alúnáka. Àmá ní lọrin yìí, wípé ìran kọ́kọ́ gbé wá lọrin, yọ bọ́rọ̀ rẹ̀ wá. Àwọn tọ́kọ́ sí rèé.
Kọ́kọ́ sí.
Àwọn Mufti Jakmal. Ibẹ̀ ọjọ́ náà ni Al-Ikhlasi lọ́dára. Ọjọ́ òun ni Yawmul Ilori ni ó wá jẹ́ Yawmul Ikhlasi. Ọjọ́ òun ni sí Ádámù yọ sí Ikhlasi yìí, ní bàbá sí Ádámù fi ọwọ́ àlùbáríkà rà lérí. Ọwọ́ òun náà ní bẹ́m̀bẹ̀ tí ó kú ń bẹ́dọ̀ ní òun.
Alhamdulillah.
Gbogbo kálukú ní wọ́n ń ṣe Al-Ilori Day, Yawmul Ilori, wọ́n tí wọ́n ń ṣe ní yunifásitì. Àkọ́kọ́ ọ̀rọ̀ tí mo kọ́ fẹ́ sọ ń bẹ̀ ń láàrin yẹn, òun ni pé gbogbo ẹni tí ó bá ṣe Al-Ilori ní Kwara níyà yìí, ní gbogbo iléèwé yòówù tó bá wù lè jẹ́ tí nìkan bàbá wà ń bẹ̀, tá a fẹ́ ṣe Yawmul Ilori. Àkọ́kọ́ tí ń kọ́ sọ fún wa ni pé bí àwọn ajú ní Ìlọrin táwọn ṣe tiwọn, ẹ gbọ́dọ̀ kọ́ má di wípé kẹ má dàbí ẹni tí ọjà lè ń jí nǹkan ṣe, kẹ má dàbí ẹni tí ń jí nǹkan ṣe tí ó fẹ́ kéèyàn bá òun bẹ̀. Wal ismu ma haka fi sadrika wa karihta an yattala alayhi an-nas. Kọ́ má bàa wá rí bẹ́ẹ̀. Bàbá wa gbọ́n lè márùn-ún, gbogbo ẹni tó bá yẹ pé Al-Ilori Day iná lọ fẹ́ ṣe ní gbogbo èyí ó wù nílé ìwé tẹ́ bá ti ṣe, ẹ gbọ́dọ̀ dọ́dọ̀ bàbá wọn lè márùn.
Ǹjẹ́ yóò tó máa ṣe yáwó ní.
Tẹ́ ẹ bá fẹ́ kí n tẹ́ ń ṣe òun kó dìtẹ́wọ́ gbà, tọwọ́ bàbá ó sì wà ń bẹ́ẹ̀. Bàbá tẹ́rì ni.
Àwọn tó lè máa wọ́n yìí.
Àlè lórí wa nílọrin rèé.
Ẹ bá fẹ́ kí ọjọ́ náà máa di ìjọba.
Ẹ̀hẹ́, ẹ lọ lè mú ìwọ̀n mọ́nú ètò yìí. Gbogbo tẹ́ bá ti ṣe, kọ́dà ẹ gbọ́dọ̀ lọ́dọ̀ wọn lè gba ìmọ̀ràn bó lẹ́sì lẹ́ẹ̀fí ní sí ẹsẹ̀ gbé lè yọ́mọ̀lẹ̀ lórí wọn ò ní di nǹkan mí máa wà lọ́wọ́. Eléyìí wà ókè bó ti wà yìí. Àwọn Alájí wọn lè márùn náà ni wọ́n jòkó yìí.
Alhamdulillah.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ tẹ́ẹ̀rí sí sí láwáwẹ́ ẹ̀rí kéèkéé ṣe wáàsí.
Bẹ́ẹ̀ni sá.
Kọ́dà ń bá fa áyà tí wọ́n bá fa òun náà, ìmọ̀ràn ní fi ń gbà yìí. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé Mọ̀lánà Sheikh Adam,
Radiyallahu ta'ala anhu.
bàbá ní àwọn nǹkan tí wọ́n ṣe, uslub tí bàbá gbà kọ́ àwọn ọmọ ní kéwú ló fi já pé dọ̀la ojú kìíní ní ti ń sọ yìí di ọ̀la kó wá ọ máa lé márkàsì lọ ni wọ́n lè bá tàláì tàláì ṣe máa pé foundation lágbára bí gbogbo nǹkan, kó wá ọ máa lé pé afẹ́ àwa náà fẹ́ dàbí markas, wọ́n lè bá markas ní jẹ́ àlébà àlébà nù bọ́ọ̀lé wàláhì ò lè bá lójú ọ̀nà mímà yìí ni mo ń sọ o, níbi mímà yìí, ìmà yìí mo ń sọ o. Ẹ gbàgbé ẹ̀, èèwọ̀n ti kọjá, ọ̀rọ̀ mímà ó ti kọjá. Èmi fi máa sọ wípé ẹni ó dé ní sẹ́ńtúrì, bóyá ó dé ní 2000, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fàún náà jáde lọ́dálé kéwúlẹ̀, ọ̀há lọ fẹ́ lé ṣèkà Ádámù bá ọjà sí Ádámù alẹ̀. Mo ló ti fẹ́ rọ́ máa kéwú tí ó dàbí séwù sùkúrù. Wọ́n gán tó dálé kéwúlẹ̀ tá lọ dàbí nú ọmọ kéwú ṣèkà Ádámù?
Lẹ́yìn ní 2000, nípa àwọn tí wọ́n kọ́ fún ọdún sọ́ọ́dún Mọ̀lánà Sheikh Zublo, ìwọ́n
Ṣéèkù Sùgbùlùl, ṣéwù Sùgbùlùl tó já sí pé wọn ní sàtífíkẹ́tì ìdádí ìbtìdáyí, ayé bàbá, ìbtìdáyí ní sàtífíkẹ́tì wọn, ìbtìdáyí ní sàtí wọn, wọ́n àdẹ̀ lọ jámíà kan rí láyé. Wọ́n ní tí ṣéka Ádámà kọ́ àwọn nìkan iná ní bẹ́ẹ̀mẹ́. Ṣéka Ádámà wá ní kí wọ́n lọ ṣe tíra, wọ́n wá ṣe Sayaudu al-Arab ila Filastin. Ẹlẹ́ wo tíra wọn, bàbá wọn lè márùn ló fi mi. Sayaudu al-Arab ila Filastin, ẹni tí ó lọ jámíà, ó ní dèdè tí ṣéka Ádámà kọ́ àwọn iná ní bẹ lára àwọn. Ṣéwù Sùgbùlù wá dẹni táwọn alárúbáwá ń fi lẹ́tà ránṣẹ́ sóhun náà yọ máa bọ̀ gẹ́gẹ́ bí àfáàgbà Nàìjíríà. Wọ́n bá ṣe conference, wọ́n wà nú ẹni tí wọ́n fi lẹ́tà pèpè máa bọ̀ wá lẹ́ni tí ò kéwúlẹ̀ Lárúbáwá. Mọ̀lánà Ṣékà Ádámù ò kéwúlẹ̀ Lárúbáwá, wọ́n tún wá bíúdì ọmọ tóun náà ò lọlẹ̀ Lárúbáwá lè kéwú mọ́jú tí wọ́n kọ́ lọ. Àwọn náà sì bá sàmánì tànà ọba tó ní wọ́n tún bọ̀ làwọn.
Masha Allah.
Níbo lẹ́ ti bá? Ọ̀nà oníṣẹ́ Ádámù gbà? Ọ̀làjú dá gan láyé ìgbà tí ojú a gbọ́dọ̀ kó dúdú, àmọ́ ọ̀làjú ò tó bẹ́ẹ̀. Nígbà tí ọ̀pọ̀ àfà, ọ̀pọ̀ àwọn àfà tó jẹ́ pé ẹnu tí wọ́n kéyìn ayé nìkan ni wọ́n ní ìtìfáwù pẹ̀lú ẹ̀, wọ́n ló tó àwọn. Ìgbà oníṣẹ́ Ádámù wá dìde kéé tán, bàbá wa ní mo fẹ́ kí ọ̀nà òṣùlùbù tèmi ó yàtọ̀ fún àwọn títí ń bọ̀. Mo fẹ́ kúrò nínú al-uslubu al-qadimi ila al-uslubu al-jadidi. Àwọn fẹ́ padà síbẹ̀ ni bàbá fi wá dìde, ni wọ́n fi lọ sí Masar ní 1942 46, kọlọ̀wọ́n járe pẹ́ ni bàbá dìde lọ sí Masar. Nígbà fi ní àwọn bàbá tẹ́ ma fi nǹkan lọ rí, ẹbí bá ti ń wí déètì àwọn ọmọ déètì ọmọ wọlé. Bàbá wa lọ bẹ̀.
Wọ́n dé Masar, wọ́n dé Sudan, wọ́n dé àwọn ìlú káàkiri. Wọ́n lọ lè wo ọ̀làjú tí ń bẹ ń bẹ. Ọ̀làjú yẹn làwọn fẹ́ bọ́rò wá, kéwú kọ́ mọ́ wá ké. Mọ́ yá ọ̀làjú yín, mo fẹ́ lè ló lù mí ni. Àwọn Lárúbáwá ní kò sí ń tọ́jọ bẹ́ẹ̀. Ẹni wọ́n bá déyà yìí, ọwọ́ akọ́ tí ń bẹ lọ́wọ́ wa ní wọ́n yé ṣe Sáàmù fún bàbá nìtọ́ra, òun ò ní ti kéwú. Ẹkọ́ sẹ́ẹ̀tì ẹ̀ Sáàmù fún òun náà, fún wọn bá wá pàṣì rẹ̀. Wọ́n ẹsẹ̀ wá wọlé kí wá jẹ́ pé tóhun ké ń lu táwọn ké ń lu àwọn, a jẹ́ pé ìmọ̀kọ́ ni wọ́n ń pè yíhun. Ní ṣẹ̀ṣẹ̀ wá kọ́ tí ń jẹ́ ìmọ̀ níyà yìí. Àwọn Lárúbáwá pera wọn jọ, gbogbo wọn jòkúlẹ̀. Ẹni ó jẹ́ pé tẹ̀fsírì nìkan ló má kọ̀ mọ́ nǹkan kan mi. Ẹni ó jẹ́ pé lógà nìkan lòun lọ fún kọ̀ mọ́ nǹkan mi. Onífíkíwù nìkan, aládìísì nìkan. Ọ̀gbọ́, ẹni ó jẹ́ pé bàlágà, mántìkì, onífálísáfà, òṣùlù fíkì, ẹni ó jẹ́ pé tàkásùsù tí wọ́n nu. Wọ́n kọ̀ wáìdù, tàwásùsù, tàkásùsù tí ẹnu, gbogbo wọn á kóra wọn jọ, wọ́n kálukú wọn máa ju ẹ máa jù sí. Ẹsọ àfáà tó ṣerú ẹ̀rí láyé kò sí nínú ìtàn rí, àkọ́kọ́ ìtàn rẹ̀, òun náà ni bàbá tí gbogbo wa torí wọn jòkó lónìí. Wọ́n á jòkó tí wọ́n bọ́ ń fíkíwù bá béèrè lọ́wọ́ wọn. Ìbéèrè ẹyọ ọ̀kan ni ó béèrè, Mọ̀lánà dáhùn mẹ́wàá. Èyí tó tún yẹ kó béèrè lẹ́yìn rẹ̀, bàbá ó ti yanjú gbogbo ẹ̀ tán, tọ̀hún ni a, irú àlùjànnú wo ni a tún lè yí bó eléyà ti wá. Ọba, bẹ́lẹ̀ yìí bá ju fíkíwù sí, tí wọ́n, tí bàbá bá hàn, bàbá fọ́ sí wẹ́wẹ́. Òun ni a, àgbákò máa dé. Ìgìláṣí èé ṣe tó rí bọ́. Wọ́n wá ń jù sí Mọ̀lánà bẹ́ẹ̀, bẹ́ẹ̀, bẹ́ẹ̀. Nígbà ó yá, gbogbo àwọn Lárúbáwá fẹ́rí korí. Nípe ọ̀gbọ́, kò sí ń tápẹ̀lẹ̀ yìí máa o. Àlìjànú lè, ìlú wo la ti ké? Wọ́n ní Nàìjíríà. Àkọ́kọ́ pé ìyàn ọkọ̀ bu ìkún Nàìjíríà láyé nù. Ẹnu mímọ̀, ó kọ̀ rẹ̀ tí jẹ́ ó ní Al-Ilori. Àkọ́kọ́ pé ìyàn ọkọ̀ bu ìkún lọrin nù. Bọ́ máa lọrin, bọ́ ẹni ọjọ́ máa lọrin tí wọ́n bí lọrin, tó yẹ pé lọrin wọ́n ti bí. Bóun náà bá ń dìtẹ̀ Markazi tí ń dìtẹ̀ sí Ádámà. Àfá Àlímì ti ṣépèlé ọ látàná, èpè ń ti mú ọ ò tí mọ̀ ní ìwọ bọ́ aṣọ ọrùn rẹ, wọ́n mọ̀ pé pèlú kún sálẹ̀.
Gbogbo lórí tí wọ́n fi ọdún yìí, ọmọ bínú ṣe sáádà,
Bẹ́ẹ̀ ni, gbogbo bí a bá ti lè kéwú, ọ̀gbọ́dọ̀, aláàfáà Àlímì.
Àfá Àlímì ti ṣépèlé ọ.
Ẹ̀hẹ́.
Aṣọ tó wọlé ọjọ́ ọmọ yìí, wọ́n bọ́ aṣọ ìpè lọ́kàn sálẹ̀ rẹ̀.
Àdúrà àfáà Àlímì ń jọ́ kìíní àná tó ní mà ní ọ̀sẹ́kù. Ìyà yìí ni mímọ̀ ọ̀sẹ́kù sí gbogbo Nàìjíríà. Níjọ́ sí Ádámù dé, àwọn ni da'awatu Sheikh Alim. Àdúrà àfáà Àlímì ń nù. Ló fi jẹ́ pé àwọn nìkan ni wọ́n kọ orin bikulli lisani bal bikulli jawarihi. Aqulu adamallahu dawlata Alimi. Ẹnìkan ò kọrú orin bẹ́ẹ̀ fáàfáà Alimi rí. Níjọ́ wọn dé ni wọ́n kọ, níjọ́ wọn yìí ti lọ. Ẹ rò wípé orin lẹ̀kùn orin ó tì má àwọn èèyàn ni. Kò sẹ́ni oríru orin bẹ́ẹ̀ kọ mọ́dún ni.
بكل لسان بل بكل جوارح.
Aqulu adamallahu dawlata alim. Ẹ̀ ń bọ̀ àbá. Ẹni ó ní kọ́lá wọn àdámà dáúlà Álímì, dámà pé inú àfá Álímì ti sáyìn wọn nu. Ìwọ́n wá ní kí dáúlà arú ẹni bí ọmọ àdámà. Àfá Álímì ti ṣépèlé ọ, lè bọ́sọ rẹ̀ lé òwè pè lára ẹ. Àfá Álímì ti ṣépèlé ọ. Èèyàn ní kọ́lá àfá Álímì ọmọ lọ gbére. Wọ́n wá dé ọsára jíọ jíọ. Ó ṣe láwà ní bí àwọn tí ń lọ ijù. Wọ́n padà fi di igi bá wọn bá rí nǹkan dì. Wọ́n wá ń pé kí dáúlà ṣe ká Ádámù owó. Àwọn Lárúbáwá rí bẹ́ẹ̀. Wọ́n wá ní wọ̀nyí kò ṣe ń ta kọ ọmọ. Wọ́n wá fún wọn ní sàtífíkéètì láì kéwú ńlẹ̀ Lárúbáwá. Kéèyàn ó kéwú Nàìjíríà, kó sì lè gba sàtí ńlẹ̀ Lárúbáwá. Èmi ò rírú ẹ̀ rí. Ẹ̀ ń bọ̀ àfá, ń bọ̀ àfá, láì kéwú. Àlímù tàkọ́ sáwọn gbogbo yẹn ló ti ké yíhun. Àfá, ẹ̀ ń bọ̀ wá. Ń bọ̀ wá fàáyà, ń bọ̀ wá fàáyà tó sú ọ nísìnyí. Ibi àyà níjọ ẹ̀darí ẹ̀ sí. Wọ́n wá dé, bàbá wa ní, mo fẹ́, èmi náà fẹ́ dálẹ̀.
Wọ́n fi wá dá Markaz ilẹ̀ 1952. Nígbà wá dálẹ̀, ọ̀nà tí Sheikh Ádámù wá gbà ẹ̀kìláàsí, ọ̀nà tí Sheikh Ádámù gbà tí wọ́n fi wá tayọ àwọn àfáà tó ṣáájú wọn. Ẹni tí ó bá lóhun fẹ́ lé wọn nísìn, àfikọ́ já sí wípé orí foundation rẹ̀ náà ni wọ́n náà mọ̀ nǹkan lé lérí, ó lè mú tuntun wá. Bàbá wa mú tuntun wá. Inú tuntun ọ̀hún ni pé wọ́n kọ́ sí al-muqarrarat, wọ́n ṣe tíra kọ̀ọ̀kan fún sọ́bjẹ́tì kọ̀ọ̀kan láti tàhàdírí èdè ìdádí òfìdé tòjírí. Wọ́n wá ṣe tíra tó yẹ pé tíra tí wọ́n gangan tí wọ́n kọ, òun làwọn ni wọ́n fi bọ́ àwọn ọmọ kéwú, wọ́n fi fún wọn ní mímọ̀. Tí wọ́n bá sì délẹ̀ Lárúbáwá, àwọn Lárúbáwá ní yunifásitì lókù, ẹ̀yìn tí ẹ ti jìnnà kọjá là. Kọ́dà wọn bí ẹlòmíì pé kílẹ̀ tó wá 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 ń gbà tó ládùrú mọ̀ yìí lọ́wọ́. Bàbá ló ṣe tíra fúnra wọn tí wọ́n fi ń kọ́ ọmọ kéwú ní gbogbo wọn sì ń jìnnà. Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa kọ́ àwọn ọmọ làfáà tí ń sọ Lárúbáwá lẹ́ẹ̀kan yà yín lọ́jẹ́nù mi ó dùn sí wípó ṣeun gan. Mọ̀lánà Sheikh Adam, kí Lárúbáwá ó lè bá àhísì fún àwọn ọmọ kéwú, bàbá wa gbé àwọn mùsùlùmù kakalẹ̀. Wọn lọ mùsùlùmù ní tí lè kéwú kò ṣe rí, ó sì lè kéwú tó ṣe rí, òun ni kẹ́ẹ̀ṣe kẹ́límọ́tò sọ̀bà. Sheikh Adam ló gbé lẹ̀, ọ̀sẹ́ni ọ̀sàwájú wọn rí. Ẹ bá ti dé assembly tẹ́ tó wọ́n á ní kẹ́ni kan jáde nínú ọmọ tí ń kéwú lọ́wọ́, ọyá máa sọ̀rọ̀ báyìí, Lárúbáwá ló sì gbọdọ̀ sọ. Mẹ́lẹ̀ bá ti wá sọ lónìí, èyí tí wọ́n bá tún ṣe lórí ẹ̀, àwọn tó kù àwọn náà máa sáré bó làwọn náà ti rí tí wọ́n sọ. Nínú ẹ̀ òun náà ni mahadọ́rà tí usbu'iyya tá a máa ṣe ìjọ alàrùbá Sheikh Ádámù ló gbé wá, ọ̀sáàfáà kan tó nírí ẹ̀ ṣáájú. Wọ́n fi yíhun náà tún tọ́ wa, ibẹ̀ ni wọ́n ti àfá òjòkó, àwọn àfá òjòkó lẹ̀, wọ́n wá fún àwọn ọmọ kéwú ní ẹ̀hẹ́ mọ̀dú anil afdoliya bayna al-isnayn, imma afdoliya tó bayna al-mal wal-ilm. Ẹnìkan mú máàlù, ẹnìkan mú ilimu, wọ́n máa jọ fà á, wọ́n máa ṣe nìkọ́ mùnákọ́ṣà. Àwọn àfá òjòkó lẹ̀, bàbá náà òjòkó, àwọn àfá tí wọ́n dájọ́ fún wọn òjòkó. Wọ́n bá wá parí ẹ̀tàn sọ Lárúbáwá tán, àwọn tí ó dájọ́ láwọn àfá, àwọn ó dá ẹjọ́ ẹni tó ń wìnì. Mọ̀lánà ẹ̀sẹ̀ wá ṣe tààlíkù lórí ẹ̀. Bàbá wa bá wọn sọ̀rọ̀, wọ́n fi ń tọ́ ahọ́n wọn nínú Lárúbáwá náà. Nígbà ọyá bàbá tún fi masrahiya tamsiliya tá a máa ṣe nílé kéwú, nílé kéwú, bàbá tún fi sí. Wọ́n wá yan bàbá, wọ́n kọ́ fún àwọn ọmọ kéwú, ẹni tí ó ṣe bàbá, ẹni tí ó sọmọ, ẹni tí ó ṣe nǹkan kan. Èyí wọn là ń pè ní drama tí Ádámù làkọ́kọ́ àfáà tó kọ́kọ́ sí. Ó lè wà ń lèwé, àmá lójú ọ̀nà kéwú ọ̀sá àfáà tó ṣáájú wọn. Gbogbo lé kéwú tí bá ń ṣe masrahiya, tí ń ṣe tamsiliya, sí Ádámù lọ́kọ́kọ́ ọkọ̀ sí. Ìgbà tó yá tó di pé àwọn fòrú markasi ti dé, kọ́dà bàbá ṣe fá, bàbá tún lọ sí Benin nígbà tí fáríù markasi dé Dahomey ní Benin Republic, tí markasi débẹ̀, bàbá tún dìde, wọ́n tún lọ bẹ̀ lọ kọ́ wọn nírò òsùlùbù tí wọ́n ń lò nínú markas. Bẹ́ẹ̀ bá fẹ́ kí gbogbo àwọn ọmọ yóò jiná, eré ọwọ́ tí mo gbé kalẹ̀ yìí ní kẹ́ gbélé, báyìí lẹ́ẹ̀ma sí, báyìí lẹ́ẹ̀ma sí. Bàbá tún kọ́ wọn. Nígbà Darul Ulum náà dé, bàbá tún wọ́n tún kọ́ wọn bẹ́ẹ̀. Wọ́n rán bàbá wa dr. àwọn bàbá wa Rọ̀yísù nìkọ́ bá tún ní Dr. Yusuf Juma Ilala, kọ́lọ̀hún jẹ́ àrí wọn pẹ́. Bàbá tó gbé wọn dìde pé wọ́n tún lọ fi torí pé nú àwọn tí wọ́n ṣe tàmsìlíyà yẹn lójú Sheikh Adam nígbà tí wọ́n ń bẹ lọ́mọ kéwú, bàbá wa Rọ̀yísù nìkọ́ báyìí ni mọ̀kàtírà yẹn tí wọ́n ní bàbá ó ṣe Umaru kékeré, nígbà Umaru ń bẹ kékeré wọ́n ní kí bàbá ó ṣe. Lárúbáwá ni wọ́n sì wọ́n fi ń tọ́ wọn ní ahọ́n Lárúbáwá. Nígbà tí Ádámù ti wá rí wípé nǹkan tí ó ti wà òkè dáadáa ni bàbá fi wá pa èyí wọn rẹ́, wọ́n wá ṣẹ́kù sáwọn fòróhù Markaz. Bí ṣe Ádámù ti ṣe àwọn ètò wọn nù, wọ́n wá tó bẹ̀ láti ìdádìdì Tàùtí ó fi wá já pé gbogbo tó bá wá jáde nínú Markaz ńgbà náà, wọ́n wá ń di èèkàn ńláńlá láàyè tí wọ́n dé. Ókè, ńgbà tó wá rí bẹ́ẹ̀, ẹni ó ṣàdúró èyí tó wá parí ẹ̀ tí bàbá fi yanjú ọ̀rọ̀ ara wọn, tó fi já sí pé òrùn sí Ádámù ọmọ tàn kí ayé ni kò ní kú. Òun ni pé bàbá máa ń ṣe àwọn ọmọ kéwú lójú kòkòrò láti kún ọkọ̀ tíra. Wọ́n bẹ̀rẹ̀ láti ibi makọ̀ọ́láàtì pé wọ́n fẹ́ ṣe mòlúdì, bàbá ní ọyàwó sọ̀rọ̀ ń pa nábì, ìwọ kọ nǹkan pa kíní. Bàbá sọ fáwọn ọmọ kéwú kó kálukú ọkọ̀ nǹkan wá. Nítorí bá wá kọ tí wọ́n bá wọ́n gbé fún bàbá, bàbá ó wò èyí tó bá ṣe ń bẹ̀, bàbá ní yọ̀yí kó ń bẹ̀ báyìí ni ó ṣe. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn àfáà táwọn ń jàlùbáríkà wọn lónìí nínú àwọn ọmọ kéwú wọn. Bàbá lọ kọ́ wọn béèyàn tí kọ nǹkan. Ọmọ Markaz nísìn, kò sí aspect ọ̀hún ọmọ Markaz ò lè kọ nǹkan lérí. Bẹ́ẹ̀ sí ìyàwó ni, ẹ̀kọ́ mọ́ ni, ọ̀dàrí Maka ni, òkú ni, mòlúdí ànábì ni, ìjírá ni, gbogbo nǹkan ni. Ṣé ká Ádámọ̀ ti fi gbogbo èèyàn, ó ti fi hàn gbogbo ọmọ kéwú bá ti kọ nǹkan ní àyè kọ̀ọ̀kan. Lẹ́yìn Màkọ́lá, bàbá tó wọ́n upgrade wọn sójú ọ̀nà tààlíf. Ojú ọ̀nà tààlífù yìí, bàbá fi ọwọ́ béèyàn tí kọ tírà hàn wọ́n. Kò sẹ́ni ó lè kọ tírà tó bá jẹ́ ọmọ Markaz, ẹ máa rí traces ọwọ́ ṣe ọmọ Markaz gidi. Yàtọ̀ fẹ́ ni ó lè gbé tírà fún yẹn kọ, ó ní ẹ̀kọ́ kọ mi sí o. Ọ̀tọ̀ ní ìhun o. Torí kọ mọ́ àárò pé báyà wọn náà wà ní àwọn táwọn wí, ó sí ọkọ̀ sí ọmọ bẹ́ẹ̀. Àwọn Markaz tó wọ Markaz, tó gba Markaz kọjá, Markaz sì gba rẹ̀ náà kọjá, tó wá jiná, tó fókọ̀sì sí Adam, tó bá kọ tírà kalẹ̀, ẹ máa rí tracy inú àwọn tàbíràtì ẹ̀, ẹ máa rí Sheikh Adam ń bẹ̀. Inú ẹ̀ làwọn Sheikh Adam Yahaya, inú ẹ̀ làwọn Professor Hamza Abdulrahim, inú ẹ̀ wọ́n pọ̀ bẹ́ẹ̀. Wọ́n jẹ́ àwọn Markaz tó yẹ pé nípa kákọ̀ nǹkan yìí ọlọ́pọ̀ wọn. Ṣé Adam ló fi kákọ̀ nǹkan lè hàn wọ́n. Bàbá wa Soglol, ẹ wá wo orúkọ tí wọ́n pe Sheikh Adam. Àkọ́kọ́, Sheikh Adam fẹ́ kí gbogbo ọmọ kẹ́kọ́ Markaz nìkan ní ṣé Adam lọ́tájẹ̀tì o. Abna òjèǹzí ni bàbá wí, abna òjèǹzí. Ṣé Adam ní gbogbo ìran mi, aláwọ̀ bí mi, gbogbo wọn ni mo fẹ́ kún ó jìnà bí mi. Bàbá fẹ́ kí gbogbo everybody ó dàbí àwọn. Bàbá wa sọ ń bi tákàdá inú tíra àwọn kan.
Al-Islamu yawma wa gada fi Nàìjíríà.
Ẹ̀ ń bọ̀ wá kún ó tó sọ yìí. Bàbá kọ́kọ́ sọ wípé ńgbà bàbá bẹ̀rẹ̀ ẹsẹ́, bàbá ní àdìrákìnà.
Adrakna anfusana fi bi'atin maqluba.
Bàbá ní mo bára mi àtẹ̀mí àtẹ̀yìn ọmọ kéwù mi, abára wa ní environment tí ó change sí bó ti yẹ ká bá, environment tí dojú nǹkan rú níbẹ̀ láti bára wa. Yùkìrámù fi alkaadì, ẹni wọ́n bá jẹ́ òpùrọ́ ni wọ́n ń pọ́n lé ní àyè ibi àti bára wa.
Wàyùhánù sọ́ọ̀dẹ̀.
Wàyù kí ló pè?
Wàyùhánù sọ́ọ̀dẹ̀.
Ẹni wọ́n bá jẹ́ olódodo tó gbódodo dání, abára wa lẹ́fàárúmẹ́tọ́ pé ẹni tó bá gbódodo dání, ó ń tọ̀ wọ́n dẹni yẹ̀yẹ́, wọ́n máa fa hán yẹ̀yẹ́ rẹ̀, wọ́n máa bú, wọ́n hé tiẹ̀. Àmẹ́ni wọ́n bá gbérọ́ lọ́wọ́, òun ni gbogbo wọn máa wá fùsù rẹ̀ títí wá dò nínà environment òun náà láti wà nìsín. Òdodo tí bàbá Lágége tò ní gbé lọ́wọ́, òun ló jogún ọ̀tá fún wọn bó ti jogún ẹ̀ fún bàbá tó bí wọn. Ẹ gbọ́, bí bàbá Lágége bá lọ lè fi rọ́kún díẹ̀ lẹ́gbẹ̀ẹ́, falẹ̀ ìyáṣù billah, wọ́n bá fi rọ́kún díẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ẹ rí wípé ah, bàbá yẹn máa ọmọ lọ́dọ̀ àwọn èèyàn wọn ni ah, bàbá yẹn dẹ̀ dá gan. Àmọ́ torí pé bàbá yẹn ò gba irọ́ láàyè, òdodo lọ́gbà, yóò sì wà lérí òdodo ni lọ́sọ wọn di ẹni tí ayé ń bú.
Wàyùfọ̀rọ̀ al-batil.
Abára wa lẹ́fàárọ́mẹ́ntì tí wọ́n ran ìbàjẹ́ lọ́wọ́.
Wàyùfọ̀rọ̀ sọ́ọ̀dẹ̀.
Environment tọ́já sí wípé ẹni ó bá jó lódodo, wọ́n máa fẹnu yẹ̀yẹ́ rẹ̀. Mọ̀lánà Sheikh Ádámù níbi àti bára wa. Ọ̀kanú ẹ̀mbọ̀, ọ̀kanú ọ̀rọ̀ wọn.
Fi kitabi Islam al-yawma wa gada fi Nàìjíríà.
Ẹ̀hẹ́.
Tashji'an li tullab al-arabiyyati qatibatan ma nasruhu. Wa nasihati ila shababi an yajiddu wa yajtahidu fil kitaba.
Bàbá ní nàṣíyà mi fún àwọn ọ̀dọ́ kí wọ́n gbìyànjú dáadáa Báńkì àyà tó fẹ́ kílẹ̀ kan wọn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wọ́n Dáúdà. Bí a mú mẹ́rin.
لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان وأيدهم بروح منه ويدخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها رضي الله عنهم ورضوا عنه.
Yọ́ dá fún ọ. Ọlọ́run jọ dá fún ọ.
أولئك حزب
Ìsìnkú ẹ̀hẹ́n.
ألا إن حزب الله هم المفلحون.
Àyà òun náà lẹ́tùú. Àmọ́ bàbá láwọn ṣe gbogbo ẹ̀yin ọmọ markazi, àbẹ́yìn ọ̀dọ́ kò ṣe yín lójú kòkòrò. Ẹ lè gbìyànjú àti máa kọ tírà. Bàbá sọ mẹ́, à ń yẹ dídú, wáyẹ jìtẹ́hìdú. Bàbá ní ẹ gbìyànjú ẹ máa kọ tírà.
لا يبالوا بالخطأ.
Ẹ má bẹ̀rù pé bóyá mistake ó wà ńbẹ̀ o.
ولا يكترثوا بالمادح والقادح.
Ẹ sì má kó súsú pé bóyá àwọn kan máa yìn ín, àbáwọn kan sa yín lọ́gbẹ́ pé ah, ó jẹ́ kí kò rí kọ́. Bàbá ní ẹ má kíá, ẹ̀yẹ ṣàgbìyànjú ẹ máa kọ tíra, ẹ padà dẹni tí tíra rẹ̀ ó bá gbogbo ayé mu tẹ́ ẹ bá dákẹ́. Kama fa'altu ana.
حتى ظهرت بالكتابة.
Ẹ̀wọ̀n kan, kama fa'altu ana sọ̀hárìtú bìlìkìtà. Bàbá ní bèbí náà ti ṣe é nu, mo ti bẹ̀rẹ̀ nu, ẹ̀kọ́ wọ́n bá tún ṣe, ẹ̀kọ́ wọ́n bá yanjú ẹ̀ títí tí mo fi dẹni tán hàn pẹ̀lú kíkọ tíra. Nígbà wọn wá bíúdì bàbá wa Sùgbùlùlù tán, bàbá wa sọ ẹwọ́ kọ tí bàbá wa ṣe Sùgbùlùlù tí wọ́n pè ṣe kàádámù. Nígbà mọ́ ká wọ́n wá ní kí làwa ń jà sí báyìí nítorí Ọlọ́run, ọmọ kéwú tó ju ẹgbẹ́ àfáà rẹ̀ lọ, àmọ́ tí ń jọ ọmọ kéwú àfáà rẹ̀, ẹgbẹ́ àfáà rẹ̀, ẹgbẹ́ ẹ̀gbọ́n tí mo wí, ọmọ kéwú tó ju àwọn akẹgbẹ́ àfáà rẹ̀ lọ, àmọ́ tí ọ̀tá àfáà rẹ̀ tòun ti bẹ́ẹ̀ ọ̀rá àfáà wọn bá. Bàbá Ṣéhù Sàglóòlù, nígbà Ṣéhù Sàglóòlù ń bẹ láyé, àfáà wo làfáà ọ̀hún tí ó ta wọn láyà níbi ìmọ̀? Àmọ́ wọ́n ní tòun ti bẹ́ẹ̀ wọ́n láwọn, wọ́n ní ṣé Ádámù nìkan làwọn ètí, àwọn ò tí ì bá wọn ò wá rí ṣé Ádámù bá tí wọ́n fi kúrò láyé. Àwọn tí tó ń bẹ ní ìsìn náà láwọn ń lé ṣé Ádámù, ẹnìkan ò tí ì bá wọn. Bàbá Ṣéhù Sàglóòlù wọ́n wá kọ tíra àwọn kan, wọ́n wá sọ ọ̀rọ̀ kan nù tíra náà.
وبعد هذا كله لا يسعني إلا أن أعترف بالجميل لأهله.
Ẹ̀hẹ́. Yọ́dà fún ọ, bàbá Ṣéhù Sàglóòlù wọ́n lẹ́yìn gbogbo nǹkan tí mo sọ àti tí mo kọ yìí, wọ́n ní kò sí nǹkan kan tó lè mú àwọn má jẹ́wọ́ àbí má dá ọlá padà fún ẹni ọlọ́lá. Òun mímọ̀ tọ́lọ̀ ń fáwọn ayé àti gbogbo tó fáwọn, àwọn fẹ́ dá ọlá padà fún ibi tọ́lá ti wá, táwọn ti rí ọlá mú.
على مستحقيه.
Wà kí ló pé?
وبالثناء على مستحقيه.
Mo gbọ́dọ̀ yin ẹni tó tọ́ sẹ́yìn.
وأخفي غاية شكري.
Mo sì gbọ́dọ̀ fi ọpẹ́, pàápín ọpẹ́, mo gbọ́dọ̀ tì í lọ sọ́dọ̀.
وأقصى الثناء.
Aqsa zana, ẹ̀yìn tó jìnà títí ń bọ̀ wá, mo gbọ́dọ̀ dá a padà síbi títí ń bọ̀.
لشيخي ومربي.
Ẹ̀wọ̀n kan mọ̀ líṣẹ̀yìí Mọ̀lánà sí Òṣùgbìlò fún àáfàá mi.
ومربي.
Ẹni ó tó mi, ẹ̀wọ̀n kan.
شيخي.
Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni ṣéyíkù yàn, ọ̀tọ̀ ni mọ̀rọ̀, àbí ẹni ó tó mi tọ́jà àfáà mi. Ọwá ní ṣéyíkù ulama ìbìláàdì Yorùbá ń bọ̀. Ṣéhù Sùgbùlù ló wí bẹ́ẹ̀. Ṣé àmà pé Ṣéhù Sùgbùlù sì ní gbogbo alámà pé ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n, pé ẹ sáà sọ máa lọ́rin àyíbẹ̀kọ́ ìkírun kí wọ́n ní ìmọ̀lá Ṣéhù Sùgbùlù. Wọ́n wá ní ṣe Àdámù àfáà wọn, àwọn ní ṣéyíkù ulama ìbìláàdì Yorùbá, àwọn la ṣáájú gbogbo àfáà ilẹ̀ Yorùbá.
Ṣéhù Sùkúlù ló wí bẹ́ẹ̀ nù tíra àwọn àkọọ́lẹ̀.
والأمين العام لرابطة الأئمة والعلماء في نيجيريا فضيلة الشيخ آدم عبد الله الإلوري رحمه الله تعالى.
Wal amin al-am Ọ̀run ni Ṣéhù Sùkúlù ní bàbá Ṣékà Ádámù ní Ṣéhù Ulama'i Biladi Yorùbá. Èyí tó wá parí ẹ̀ tí bàbá wọn lè márùn-ún fi wá ṣàdúrà fún wa, mẹ́sẹ̀jì tí ń paasi fún yín, ẹ̀rí pé mo ní kìí ṣe wáàsí, wàláhì wáàsí kọ́ ẹ, advice ni. Tẹ́ ẹ bá fẹ́ ṣe àlè lórí dè gbogbo ọmọ Markaz àbí nìkan ọba Markaz, tẹ́ ẹ bá ṣe àlè lórí dè, ẹ lọ lè kíyèsí nǹkan kan, ẹ dẹ̀ lọ sọ́ra fún nǹkan kan. Sultan ntẹ́ lọ lè sọ́ra fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣe àlè lórí dè, mọ̀ pé o ìdákọ̀ mọ̀lúdí àwọn lódì ànábì o, ìdákọ̀ yíjíra o, àlè dè sẹ́rí àlè yẹn, ẹ bírákẹ́tì rẹ̀, ẹ wà gbé dé sẹ́yìn ẹ̀. Tó bá yìí pé yáwùmù náà ni, ẹ bírákẹ́tì àlè lórí, ẹ wà fi yáwùmù ṣáájú ẹ̀. Àlè lórí yẹn ọba lù púpọ̀, owó lọ́kàn tiwa, owó lára wa, òun lágbádá wa, òun làwọ̀tẹ́lẹ̀ wa, òun ní fìlà wa, òun ní bàtà wa, òun ló ń jẹ wa, òun ló rún wa, ẹ́ òun ní síngílẹ̀tì wa. Kọ́dà bá jòkó tó bèé wá nú lé, bálì lórí bá jáde kúrò lára wa, a lè gbádùn.
Àlíní gàdà sí.
Àlìlórí ó pàtàkì nú ayé wa. Tẹ́ ẹ̀ bá wá fẹ́ kí state kọlọ lè bá àlìlórí dé tí ó fi ní tẹ́sì tí wọ́n fi gbé kalẹ̀, gbogbo àfáà tẹ́ ẹ̀ bá máa pè fún àlìlórí dé, ẹ máa wo wàláwù rẹ̀, loyalty rẹ̀ pẹ̀lú Sheikh Adam kẹ́ tó pè wọ́n.
Wà bá
Ẹ kàn máa pè àfáà kan sá.
Lẹ́ni tí ó ṣe àlè lórí lè ẹ máa wọ́n tó lóyà sí bàbá lágbègbè tó.
Ẹ wo, ẹ lọ wo rẹ́kọ̀dù àfáà yẹn tí kò ní kílẹ̀ pẹ̀lú wa, tí ò ní kílẹ̀ pẹ̀lú bàbá Mùdírù, sọ́wọ́nú ilé tányányá, kọ́dà bí òkè márkàsì sọfẹ́ràn wa tán káyà.
لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله.
Áyà òun ni ẹ tẹ̀lé, ẹ máa tẹ̀lé àyà òun.
ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان وأيدهم
Áyà òun bàbá ẹ̀rí báwọn.
ويدخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها.
Ẹ dákun, ẹ tẹ̀lé àyà òun torí Ọlọ́run.
رضي الله عنهم.
Wàrọ́dù alẹ́hùn ee.
أولئك حزب الله.
Lọ́dà mọ́.
إن حزب الله هم المفلحون.
Táwọn ó fi kú, Sheikh Adamu ní tiwa, a ní nǹkan mìta abẹ́rán láyé wa mọ́, wàláhì a ní nǹkan kan tààrà mọ́ láwa Sheikh Adamu láàrùn táyì lọ. A ti gbà á ná, a ti gbà yí, a gbà á ná, a sì rí ń tọ́ dàgbà.
Alhamdulillah.
Ẹ lọ lè wo Abubakar Siddiq níjọ́ tá nábì darí Isra wal Miraj. Ànábì wa ní òun lọ Isra wal Miraj, ó kó àwọn èèyàn jọ, ní wọ́n ń sọ tí Ọlọ́run sọ fún fáwọn èèyàn. Àwọn èèyàn wá pé tí àwọn kèfèrí Mákà gbogbo wọn rẹ́rìn. Ọ̀kan wá ń lọlé, wọ́n wá parí tán lọlé, ọwọ́ ará Abubakar pé ah, Abubakar wá, ọ̀rẹ́ rẹ̀ Muhammad Abdullahi ní máa jẹ́ ń parọ́ mẹ́wọ̀n ọba ń wí àfáà yìí.
Ọ̀rẹ́ rẹ̀ Muhammadu ọmọ Abdullahi nígbà tí parọ́ bẹ́ẹ̀ ni ó bá lọ lè wò ó.
Ọlọ́run darí Isra'i àti Miraj.
Àwọn èèyàn fi àtọ́wọ́ Muhammad ṣe yẹ̀yẹ́ ìgbà tó darí Isra wal Miraj. Ó pe gbogbo àwọn ará Mákà jọ wípé ẹ máa wá gbọ́ tó lu àti mẹ́bí sí i.
Ẹ ò bí jẹ́ ń parọ́.
Ẹ wò ó bí tẹ́ ń parọ́ mẹ́yìn èèyàn.
لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله
Lọ́dà fún ọ. Áyà òun ni ẹ tẹ̀lé. Áyà yọ kan òun náà ni ẹ tẹ̀lé. Wàláwù kánà kánú àbá àhùn.
آباءهم أو أبناءهم أو إخوانهم
Ń bọ̀ kọ́sìm.
Ó pe ànábì, ó ní ọ̀rọ̀ rẹ̀ ṣe ń parọ́.
Ó fi ànábì pé ó pe Umaru tí kò owó ọ̀rẹ́ rẹ̀ ṣe parọ́.
Ẹnìkan olóhun hétí bàbá Mùdírù ní wọ́n ń sọ lójú wọ́ tó lóyà ó lè gbá etí rẹ̀. Wèrè ni ọ́.
Ẹnìkan sọ fún ọ ọlọ́wọ́ ẹni bàbá Mùdírù ní sọ fún wọn tó lọ́yà sí Mùdírù kò wá lè gbá etí ẹ̀ kó sọ fún pé wèrè ni ọ́.
Wọ́n bá fẹ́ sọ̀rọ̀ Mùdírù, tó bá lọ láyà, ó fẹ́ sọ̀rọ̀ Mùdírù láì dá, ó sì láyà ọ̀dá rẹ̀ lójú, wáwájú bàbá yìí.
Kò bá lọ lọ́yà kó bá sọ̀rọ̀ Mùdírù lẹ́yìn láì dá.
Wáwájú wọn.
Wáwájú bàbá wa tó lè bá lòun.
Àbí kó déwájú tèmíyà yìí.
Àti kó bá bọ̀ wáwájú ọmọ bàbá Lágége ó mọ̀ kó ti máa.
Ó ní wà Abubakiri, ọlá nàbí òun ní parọ́, òun ní parọ́ fáwọn èèyàn. Abubakiri ní Muhammad lóhun lọ Isra wal Miraj, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní in kana qalahu faqad sadaqa.
Ó bá já sí pé ìwọ́n wíwú náà lọ́sọ fún wí. Ajá sí pé òdodo ni ó Ó lọ tòótọ́.
Ajẹ́pọ̀ lọ lóòótọ́. Torí ma jarabtu alayhi kadhiban qattu.
Nítorí pé láti gbà mo ti bá ànábọ̀ àmọ́ àmọ́ o, èmi ò rí kó kúrọ́ fún mi.
Ó sì lọ ọjọ́ máa rí ọmọ kéwúrí olóòlóyà, bàbá Lágége wá sí fàtíwá, fàtíwá tí ò yí ọ. Ọ kọ́kọ́ ọmọ kéwú náà, ayé ọ̀dá lẹ́nu rẹ̀, ọ màdí sí ké. Bàbá òmúrín ké, òpin náà sì kọ̀ wá, ọ̀pàdé sì kọ̀ wá. Bàbá Lágége wá sọ̀rọ̀, wà lọ láì díà. Ideology nù àbí ẹ̀báology? Ẹ̀báology ni kìí sọ ideology.
Wọ́n ní bàbá Lágége sọ̀rọ̀ mímọ́.
Bàbá Lágége sọ̀rọ̀ ọmọ, ó sì wá dá sí. Ẹ̀rọ máa ń sọ̀rọ̀ ọmọ, sẹ́rùmọ̀ rẹ̀ òní wọ́n sọ. Èso ọmọ kéwúre, ọmọ kéwúre, ọmọ kéwúre lè kàtírà ní ọkọ̀ sọ pé á sáàfà wa ló ń bẹ̀ má jà rábùnà alẹ́ yìí gáàsì bá gọ̀tù àbáwọ̀ onísọ tí ọba rí. Bàbá Professor Isa Alabi tó jẹ́ pé professor ni wọ́n, àgbà ni wọ́n. Àwọn ṣéwùlẹ̀ Asia ló fún wọn ní àmì ròṣù ara àyíbẹ̀kọ́ bí wọ́n ṣe máa kéwú tóun wọ́n ní báwọn bá wíwọ̀n lánàá mùdírù bá sọ̀rọ̀ kan omi ilé tọ́dún 2 káwọn tó lọ lè kan nù tíra. Bàbá ló wí bẹ́ẹ̀. Tàwa ní wọ ẹ àwọn bákìrì lọ sọ fáwọn èèyàn pé tọ́wọ́ ẹ̀fà nábì lọ sọ bẹ́ẹ̀ lóòótọ́ ajẹ́pọ̀ lọ ni torí kì í parọ́. Loyalty kanu. Loyalty ẹlẹ́ẹ̀kejì, Sáàdù búnú àbí Waqas níjọ́ tó gbà fún ànábì Muhammad, ìyá rẹ̀ wá pé oníwọ̀ Sáàdù, wọ́n ló ti gbà fún Muhammad Abdullahi oníbẹ̀rẹ̀. Ìyá rẹ̀ à padà lẹ́yìn rẹ̀ kọ́ padà sí di òsà bàbá wọn. Tọ́ọ̀ bá ti lè padà, òun ò ní jẹun tó wọn fi kú. Ẹwà jáná sí. Ó rí wí ni.
Nígbà tí ànábọ̀ Muhammad, Sáàdù búnú àbí Waqas.
Wá farabalẹ̀. Bí n bá ti mú yín lòdì, ẹ jẹ́ gbogbo ẹ̀mí yín ó máa wà lọ́dọ̀ mi. Bọ́n bá ti gbé e kalẹ̀, bẹ́ẹ̀ ló tó ní wọ́n fi ń pèèyàn ní ajánásì tó sound. Òun tó sound. Náà, Sáàdù búnú àbí Waqas.
Sáàdù búnú àbí Waqas.
Ìyá wa lòun ò ní jẹun.
Ìyá ló wọ́n ní jẹun.
Àfi kọ́ máa wọ́n padà sínú òòṣà.
Àti kọ́ máa wọ́n padà sínú òòṣà.
Adùn ní kí n padà ní òòṣà yẹn ní jẹun. Yá máa pé ìyá tó bínú. Adùn ní àá, irú èwo ni a tó lè yí. Ó wá lọlé. Ó wá ronú kí lòun ó ṣe, ó ní àá, òun ò ní padà sí ìdí òòṣà yìí mọ́. Ìyá ó wá jẹun. Ó wá pe àwọn ọ̀rẹ́, àwọn àbúrò rẹ̀. Ó wá ní, tó bá ti dàgbò tí oúnjẹ yá, ìyá wá di ẹnu, ìyá wá ní fún lè fi sí bí ìyá ẹnu ìyá túláàsì. Pé ẹ lè, o ṣe wọn ẹ̀ṣẹ́ fi mìíràn. Ẹ̀yà, wọ́n wá ya ẹnu ìyá, wọ́n máa ti oúnjẹ wọ̀. Ìyá wá lọ, ẹ ti bọ̀ ẹjẹ́ yọ jẹun. Ọwá, nígbà ó yá, ọba lè bá ìyá pé à ń fọ́ọ̀sì ìyá jẹun yóò dá. Ọba lè bá ìyá. Ó ní ìyá mi, ó ní, ìyá mi, ó ní, in kana laki mi'atu nafsin. Tó bá yẹ pé 100 ní ẹ̀mí tí ń bẹ lára yín, fakharrajta nafsan nafsan. Ẹ wá ń yọ ẹ̀mí kọ̀ọ̀kan jáde ní ojoojúmọ́. Ó wá sẹ́kẹ̀ yọ̀ kan. Ẹ wá ń sọ ẹ̀mí ẹyọ kan tó kù tó ń fi mẹ́rin o. Wọ́n sáàdù, tó o bá yẹ padà sí di ó sàtọ́ tẹ̀lé Muhammad, ẹ yọ ẹ̀mí yòókù jáde. Ó ní má kàfàrùtù bí dì ní. Ó ní ẹ̀yà yọ ẹ̀mí kan ń jáde ní. Tẹ́rí bí ẹ̀sìn ọ̀la tó ń wà yìí ẹni òun tẹ̀lé yìí, wọn ní padà lẹ́yìn rẹ̀ o. Bàbá sọ mí àpé kùlí áwùdàí. Ọba wù yẹn jẹun, ó wù yẹn mọ́ jẹun, mi bá yín sọ̀rọ̀ nù. Ń gbọ́ lọ tán. Ìyá bá jòkó lẹ, àwọn tó jòkó ti ìyá kùtọ̀ kí lẹ́wàá sí ìyá, máa rọ̀ kàdíẹ̀. Akú ti sọ fún olóhun ọ̀gbọ́. Irú loyalty bẹ́ẹ̀ ni kí wọ́n nú lè ní pẹ̀lú bàbá Lágége.
Wọ́n wá ní ọmọ akẹ́wú.
Ẹ lè nírú ẹ̀.
Tí mo ní wọ́n ṣe fatuwa, wọ́n wá ní àfá wàhálà wọ́n ti pọ̀ jù, wọ́n ṣe àgbákò.
Kò ní dáa fún ọmọ akéwú tó bá wẹ̀. Ọmọ akéwú tó ní wàhálà àwọn kò ní dáa fún ọmọ akéwú ọ̀. Ọba ní wàhálà, wàhálà bàbá Lágége pọ̀, kò ní dáa fún.
Loyalty yìí ni kó ní, òun ni kó ń kálukú ní. Walillahi alhamdu, àwọn tó bí wa wọn ò fíjọ́ kan pè wá rí wípé ẹ má tẹ̀lé àfáà yín má. Àwọn tó bí wa ò ṣe bẹ́ẹ̀ fún wa, àwọn aṣáájú wa ò ṣe bẹ́ẹ̀ fún wa. Àlè lórídé tẹ́ ń ṣe tó bá yẹ pé torí Sheikh Ádámù ní lóòótọ́, ẹ jẹ́ ká yí ọmọ yín mọ Sheikh Ádámù, ẹ má gbé wọn pamọ́. Ẹ jẹ́ wọ́n mọ̀ yín mọ bàbá Lágége tòní, ẹ má gbé wọn pamọ́. Ẹjọ́ máa jáde nínú ọ̀rọ̀ yín, ẹjọ́ máa jáde nínú rìn yín, ẹjọ́ máa jáde nínú òṣè yín. Gbogbo bí ẹ bá dé, ẹ máa polongo bàbá Lágége gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń polongo rẹ̀. Èyí tó ìparí ẹ̀ tá dá wákà ni pé ta ló lè gbé òwe? Ta ló lè gbé, ta ló lè gbé òwe? Ẹ̀wù tá a dá máa bọ́ọ̀lẹ̀ o. Ẹ̀wù tá a dá máa bọ́ọ̀lẹ̀ o. Àfàtàdá Habibullahi tó ń lò. Àfàtàdá Habibullahi o. Àníṣẹ́ ta ló lè gbé òwe? Ta ló lè gbé, ta ló lè gbé òwe? Ẹ̀wù tá a dá máa bọ́ọ̀lẹ̀ o. Ẹ̀wù tá a dá máa bọ́ọ̀lẹ̀ o. Àfàtàdá bíbà láì tóun ló lè. Àfàtàdá bíbà láì. Àfàtàdá bíbà láì o. Ẹ̀tún pé fún múdírù wa òwe. Fún múdírù wa òwe. Ẹ̀mí gígùn tọ́fà nàbì Nóhà o. Ẹ̀mí gígùn tọ́fà nàbì Nóhà o. Àlàáfíà tọ́fà nàbì Mùsá. Irú àpọ́nlé tó ṣe fún Dáúdà o. Gbígbàdúrà tó fi fún Muhammad o. Gbígbàdúrà tó fi fún Muhammad o. Ee, fún múdírù àwẹ́. Fún múdírù àwá. Irú àpọ́nlé tó bá nàbì Mùsá o. Àlàáfíà tó ṣe fún Muhammad o. Gbígbàdúrà tó ṣe fún Muhammad o. Gbàdúrà tó ṣe fún Muhammad o.
Ẹni pé ta ló lè
Ee, ta ló ta bàbá ìbọ̀ bàbá Lágége, bàbá Lágége ń ṣe wòlímà lọ́wọ́ ní ṣe báyìí. Ẹjá ṣe wòlímà dáadáa. Àlìkímbà wàlímà ni bàbá ti wọ̀ yìí. Ta ló lè gbé òwe? Ta ló lè gbé ẹ̀wù tá a dá máa bọ́ lẹ̀ o? Àfàtàdá bíbà láàyè. Àfàtàdá bíbà. Àlùbáríkà síyà, àwọn orin tẹ́ tó kọ síra wọn ẹbí kún. Bàtàdá bíbà láàyè. Àfàtàdá bíbà láàyè yọ. Àfàtàdá bíbà láàyè yọ. Àfàtàdá bíbà láàyè. Àtàdá bíbà láàyè yọ. Ọmọ wa pé farabalẹ̀, kọ́ máa lọ, kọ́ máa lọ, kí bàndínlù ọmọ lọ. Farabalẹ̀, wọ́n kọ́ sí kò dákẹ́ tiẹ̀. Ọ̀ọ̀ rárá, àní bàndínlù ọ máa lọ, wọ́n bá fẹ́ lọ tẹ́wàá bá ń wí ní pé mọ̀ wá báyìí pé Mùdírù Habibu ọmọ Ṣéhù Ádámà, Mùdírù Habibu ọmọ Ṣéhù Ádámà, Mùdírù Habibu ọmọ Ṣéhù wa ó tó yá, Mùdírù Habibu ọmọ Ṣéhù Ádámà, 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 Mùdírù Habibu ọmọ. Ó tó bá ní jàmá, ọlọ́wọ́ jọ dá fún ẹ̀yọ́ wọ̀nyí. Ó tó bá ní kọ́ọ̀sì. Allahu Akbar. Jàmá ẹni Allahu Akbar. Ẹni Allahu Akbar. Ẹni Allahu Akbar.
Kí bàbá wọn lè márùn ọmọ bá wa gbé lé bẹ́ẹ̀.